Wípé kí ni ẹ̀ṣẹ̀ àwọn tó wà ní ibẹ̀ yẹn tó fi fẹ́ lọ wàásù fún wọn. Nítorí náà ó ń sọ̀rọ̀ òdì sí ẹni tí onígbàgbọ́ tó kú yẹn, wípé bí àwọn onígbàgbọ́ ìṣe máa ń káàkiri nìyẹn, tí wọ́n máa ń tí wọ́n máa ń tí wọ́n yẹ pé àwọn ò ní jẹ́ káwọn èèyàn dúró lálàáfíà, tó yí pé àwọn tó fẹ́ lọ wàásù fún yẹn ní ìsìn, kí lẹ̀ṣẹ̀ àwọn yẹn tó jẹ́ pé ó fẹ́ lọ wàásù fún yẹn. Nítorí náà ìdí ẹ̀ jẹ́ kí n sọ gbòòyẹn ò ní wípé ìgbà míì wà tó yẹ pé àwọn irú àwọn ìbéèrè báyẹn máa ń yọ wípé kí ni ẹ̀ṣẹ̀ àwọn èèyàn gan tá a wá sọ pé Jésù Kristi kú fún wa, tó wá fi wá jẹ́ wípé wọ́n gbọ́dọ̀ lọ sọ́run àpáàdì ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀ kedere, kí a lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín, kí ìfẹ́ yín àti ọ̀rọ̀ yín kí ó lè gbòòrò, kí ó lè rinlẹ̀ lọ́kàn wa, àti okun àti agbára tá ó fi mú nǹkan yẹn lọ sínú ìṣe. Olúwa, àtẹ́wọ́gbà lọ́dọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni ìròyìn rere, ìròyìn ayọ̀. Òní ní ẹ̀kọ́ keje lábẹ́ àkòrí ẹ̀kọ́ yìí. Nínú ẹ̀kọ́ karùn-ún, ara nǹkan tí mò ń sọ nínú ẹ̀kọ́ karùn-ún yẹn kó tó di pé mo yàbàrá díẹ̀ nínú ẹ̀kọ́ tó kọjá, ó ní wípé a fẹ́ sọ nípa ẹ̀ṣẹ̀, wípé tá a bá ń sọ pé káwọn èèyàn wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ ń bẹ̀rẹ̀ nǹkan sọ fún wa pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. A máa ń wàásù yẹn fún àwọn èèyàn. A sì tún máa ń sọ fún wọn wípé ẹ̀ṣẹ̀ ló fa ìyapa láàrin àwọn àti Ọlọ́run, wípé Jésù Kristi san gbèsè ẹ̀ṣẹ̀ wọn gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wọn. Bíbélì sọ fún wọn, wọ́n ní pé òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ìbéèrè kan pàtó tí ọ̀pọ̀lọpọ̀ lè béèrè ni pé ṣé kí ti ẹlẹ́ṣẹ̀ yẹn gan, kí ni ẹ̀ṣẹ̀ wa? Nítorí pé a lè sọ wípé ẹlòmíì lè sọ wípé kí lẹ̀ṣẹ̀ mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Fídíò kan wà tí mo wò ní orí ayélujára ní bíi oṣù mélòó kan sẹ́yìn. Fídíò yẹn, ẹni tó ṣe fídíò yẹn ò gbàgbọ́ nínú Kristi. Nítorí náà ó ń sọ nípa àwọn oníṣẹ́ ìwàásù ìrere kan, ẹnìkan tó jẹ́ oníṣẹ́ ìwàásù ìrere bíi missionary, tó jẹ́ pé ó lọ sí ibì kan, ó lọ sí ìlú kan, ìlú yẹn bíi gúúsù India níbẹ̀ yẹn wà. Ṣùgbọ́n ìlú yẹn tó jẹ́ wípé wọn ò ìlú tó jẹ́ wípé ọ̀làjú ò dé bẹ́ẹ̀ rárá àti rárá ni, débi wípé gbogbo ìgbìyànjú àwọn èèyàn láti mú ọ̀làjú bá wọn, àwọn èèyàn ò fẹ́ ọ̀làjú. Nítorí náà wọ́n máa ń sọ wọ́n lọ́kọ̀ láti ṣe gbẹ. Ìjọba orílẹ̀-èdè India gan ti sọ wípé kẹ́nikẹ́ni kí ó máa wulẹ̀ lọ síbẹ̀ mọ́. Bóyá àwọn èèyàn tí máa rántí orúkọ wọn tí wọ́n máa ń pe àwọn ẹ̀yà yẹn, bóyá Sentinels àbí nǹkan ni wọ́n máa ń pe ẹ̀yà yẹn. Nítorí náà wọn ò lọ léèwé, wọn ò gbọ́ kan, wọn ò gbédè ẹnikẹ́ni, ẹnikẹ́ni ò gbédè wọn, ìhòhò náà máa ń rìn, wọn ò sì fẹ́ kẹ́nikẹ́ni kó wá sọ́dọ̀ àwọn. Nítorí náà gbogbo àwọn tó bá ti gbìyànjú láti lọ ẹ̀ báyìí, wọ́n máa ń pa wọ́n ni, wọ́n á sọ wọ́n, wọ́n ní ọ̀kọ̀ tí wọ́n máa ń sọ, wọ́n á sọ ọ̀kọ̀ látọ̀ọ̀kan, wọ́n á pa wọ́n. Nítorí náà ẹni tí à ń sọ yìí tó jẹ́ oníwàásù ìhìnrere Kristi, ó wá sọ wípé òun fẹ́ lọ síbẹ̀ láti lọ wàásù ìhìnrere Kristi. Lẹ́ẹ̀kínní ó lọ síbẹ̀, wọn ò ṣe nǹkan kan, wọ́n ń wò ó látọ̀ọ̀kan, òun náà sì ń bá wọn sọ látọ̀ọ̀kan, wọn ò kúkú gbọ́ nǹkan tó ń sọ, òun náà ò gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ó pa padà lẹ́lẹ́ẹ̀kejì, ó wá padà lọ síbẹ̀, ṣùgbọ́n ṣe ń láàánú wípé wọ́n sọ ọ̀kọ̀ sí ẹni yìí, ó sì kú, ó gbabẹ̀ kú, inú omi níbẹ̀ ló kú sí níbi tí wọ́n ti sọ. Ẹni tó wá ń ṣe fídíò yìí, ó wá ń sọ fáwọn èèyàn wípé kí ni ẹ̀ṣẹ̀ àwọn tó wà ní ibẹ̀ yẹn tó fi fẹ́ lọ wàásù fún wọn. Nítorí náà ó ń sọ̀rọ̀ òdì sí ẹni tí onígbàgbọ́ tó kú yẹn, wípé bí àwọn onígbàgbọ́ ìṣe máa ń káàkiri nìyẹn, tí wọ́n máa ń tí wọ́n máa ń tí wọ́n yẹ pé àwọn ò ní jẹ́ káwọn èèyàn dúró lálàáfíà, tó yí pé àwọn tó fẹ́ lọ wàásù fún yẹn ní ìsìn, kí lẹ̀ṣẹ̀ àwọn yẹn tó jẹ́ pé ó fẹ́ lọ wàásù fún yẹn. Nítorí náà ìdí ẹ̀ jẹ́ kí n sọ gbòòyẹn ò ní wípé ìgbà míì wà tó yẹ pé àwọn irú àwọn ìbéèrè báyẹn máa ń yọ wípé Pé kí ni ẹ̀ṣẹ̀ àwọn èèyàn gan tá a wá sọ pé Jésù Kristi kú fún wa tó wá fi wá jẹ́ wípé wọ́n gbọ́dọ̀ lọ sọ́run àpáàdì ni, àti wípé ṣé àwọn tí ò gbọ́ ń pa Jésù nǹkan àti orí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà irú nǹkan bẹ́ẹ̀ òun ni mo fẹ́ gbìyànjú láti sọ nípa rẹ̀ lónìí. Àwọn nǹkan kan wà nínú Bíbélì tó yẹ pé tí ó bá yé wa, tó bá yẹ pé àwọn ìbéèrè kan gan wà tó jẹ́ pé mi ò sọ mọ́ àwọn nǹkan tí mo sọ yẹn, tó yẹ pé mi ò béèrè ẹ̀ nínú ẹ̀kọ́ yìí, ṣùgbọ́n tó yẹ pé àwọn nǹkan yẹn bá yé wa dáadáa, yóò ràn wá lọ́wọ́ náà láti lè dá àwọn ìbéèrè míì tó jẹ́ pé àti ìṣe àmẹ́nubà wọn. Nítorí náà ìbéèrè kan pàtó tó yẹ pé mo kọ́kọ́ fẹ́ gbìyànjú láti sọ̀rọ̀ nípa ẹ̀, ó ní pé báwo la ṣe ṣẹ̀ gan, báwo ni èèyàn ṣe ṣẹ̀? Ẹ jẹ́ á lọ sínú ìwé Róòmù orí 3 tí gbogbo wa mọ̀ yẹn, Róòmù orí 3 ẹsẹ̀ 23. Ó ní pé gbogbo ènìyàn ni ó sáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Ó ní gbogbo ènìyàn ni ó sáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Nítorí náà àgbà sọ pé gbogbo ènìyàn níbẹ̀ yẹn, ìdí ẹ̀ tó fi sọ pé gbogbo ènìyàn, gbogbo ènìyàn, gbogbo ènìyàn, kí ló fà á tí Paul fi sọ fún pé gbogbo ènìyàn? Ìdí ẹ̀ ni wípé ṣé ẹ mọ̀ pé ibi tá a kà yẹn orí kẹta ni nínú ìwé tó kọ sí wọn, nínú lẹ́tà tó kọ sí wọn, orí kẹta ni. Kò ní sóhun ló pè lórí kẹta, ṣùgbọ́n àwọn èèyàn ni wọ́n ń pín sí orí orí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Nítorí náà inú lẹ́tà kan péré ni gbogbo ẹ̀ wà. Kó tó di pé ó sọ pé gbogbo ènìyàn nínú orí Róòmù orí 3 ẹsẹ̀ 23 yẹn, kó tó sọ pé ó sọ pé gbogbo ènìyàn, ó ní nǹkan kan tó ti ń sọ bọ̀ láti orí kìíní àti orí kejì. Nínú orí kìíní ó ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn tí ó jẹ́ tó jẹ́ aláìkọlà, ìyẹn ni àwọn tí ò ń ṣe Ísírẹ́lì. Ó ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa wọn bí wọ́n ṣe kùnà. Ní orí kejì ó sọ̀rọ̀ nípa àwọn Júù báwọn náà ṣe kùnà, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe kùnà, ṣùgbọ́n ìkùnà wọn nǹkan kan náà, wọ́n ṣáà kùnà, gbogbo wọn ló kùnà. Nítorí náà nígbà tó wá dé orí kẹta ló wá sọ pé gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀. Gbogbo ènìyàn yẹn ó túmọ̀ sí wípé àti Júù o àtẹni tí ò ń ṣe Júù, ìyẹn ni pé gbogbo ènìyàn pátápátá, gbogbo ènìyàn pátápátá ni ó ti ṣẹ̀. Ṣé nǹkan mo sì sọ fún yín pé ẹ̀ṣẹ̀, tá bá sọ pé ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ó ní í ṣe pẹ̀lú ìlànà tàbí òfin Ọlọ́run. Nítorí náà fún gbogbo ènìyàn láti ṣẹ̀, ó ní láti jẹ́ wípé nǹkan kan wà tó jẹ́ bí ìlànà Ọlọ́run tàbí òfin Ọlọ́run tó jẹ́ wípé Ọlọ́run ń retí, tó jẹ́ pé Ọlọ́run ń retí látọ̀dọ̀ gbogbo ènìyàn. Ṣé ẹ pé ẹ rántí pé nínú ẹ̀kọ́ karùn-ún mo sọ fún wa wípé ó ní nǹkan kan tọ́lọ́run ń retí, ó ní ìdí ẹ̀ tọ́lọ́run fi dá ènìyàn. Ẹni tí ò bá tí ì gbọ́ ẹ̀kọ́ yẹn, ẹ lè lọ gbọ́. Tẹ́ bá gbọ́ ẹ̀kọ́ karùn-ún, gbogbo nǹkan tí mò ń sọ lábẹ́ ẹ̀kọ́ eléyìí yóò yé yín dáadáa. Nítorí náà à ń sọ wípé ó ní láti jẹ́ pé òfin tàbí ìlànà Ọlọ́run kan wà tàbí nǹkan kan wà tọ́lọ́run retí látọ̀dọ̀ gbogbo ènìyàn tó fi jẹ́ wípé Bíbélì sọ pé gbogbo ènìyàn ni ó sáà ti ṣẹ̀. Ìyẹn ni pé gbogbo èèyàn kùnà láti dúró nínú ìfẹ́ Ọlọ́run yẹn. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà a sọ pé ó ní ohun kan tí Ọlọ́run ń retí látọ̀dọ̀ gbogbo ènìyàn ní gbogbo sáà kọ̀ọ̀kan àti ní gbogbo ìgbà àti ní ibi gbogbo. Kò ní í ṣe bóyá ìhìnrere ti dọ́dọ̀ wọn o, bóyá ìhìnrere ò tí ì dọ́dọ̀ wọn o, bóyá ọ̀làjú ti dọ́dọ̀ wọn o, bóyá ọ̀làjú ò tí ì dọ́dọ̀ wọn o, bóyá àwọn tó gbé láyé ìgbà yẹn ni o, àwọn tó gbé láyé ìsìn, àwọn tí ó sì gbé láyé nígbà tó ń bọ̀, gbogbo ènìyàn pátápátá ó ní nǹkan tí Ọlọ́run ń retí látọ̀dọ̀ wa. Nǹkan tí Ọlọ́run sì ń retí látọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run ò fi pamọ́. Ọlọ́run ò fi pamọ́ rárá àti rárá. Ìyẹn ni pé kò farasin. Nǹkan tí Ọlọ́run ń retí látọ̀dọ̀ wa kò farasin. Nítorí náà ẹ jẹ́ ká kọ́kọ́ sọ nípa àwọn Júù, nítorí pé Bíbélì, àwọn Júù ni wọ́n kọ Bíbélì, àwọn Júù lọ́lọ́run lò láti fi àwọn nǹkan yẹn, láti lọ́run fún ní ìṣípayá láti kọ àwọn nǹkan yẹn sílẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká kọ́kọ́ sọ nípa tiwọn, àwọn Júù, wípé ọ̀nà tí Ọlọ́run gbà láti fi ìfẹ́ rẹ̀ hàn, ìyẹn ni pé nǹkan tó ń retí látọ̀dọ̀ ènìyàn, ọ̀nà wo ló fi hàn àwọn tá à ń sọ yìí? Ẹ jẹ́ á wo ìwé Hébérù, ìwé Hébérù orí kìíní, ìwé Hébérù orí kìíní, Hébérù orí kìíní ẹsẹ̀ 1. Ó ní pé Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn bàbá sọ̀rọ̀ nígbà nì, ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti pasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú. Nítorí náà níbẹ̀ yẹn a rí i pé ó sọ wípé ẹni tí ó ti pasẹ̀ àwọn wòlíì Bá àwọn bàbá sọ̀rọ̀. Ìyẹn ni pé ọ̀nà tọ́lọ́run gbà bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀. Nítorí náà, ní ìgbà àkọ́kọ́, yẹn ni pé ní abẹ́ májẹ̀mú láéláé, gbogbo ìgbà kí Jésù tó dé, ẹ jẹ́ á sọ pé kí Jésù tó dé, kí Jésù tó dé, tó wá sáyé, kí Jésù tó wá sáyé, ọ̀nà wo ni Ọlọ́run gbà bá àwọn Júù sọ̀rọ̀ kí Jésù tó wá sáyé? A rí ní ẹsẹ̀ yẹn, ẹ jẹ́ n tún kà. Ó ní Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀. Nítorí náà, ipa àwọn wo ló fi bá wọn sọ̀rọ̀ o? Àwọn wòlíì, àwọn wòlíì. Nítorí náà, nínú nǹkan tí àwọn wòlíì bíi Mósè, bíi Àìsáyà, Jeremáyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nínú gbogbo nǹkan tí wọ́n sọ, tí wọ́n bá ṣàkíyèsí dáadáa àwọn Júù nígbà yẹn, wọ́n lè rí nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, wọ́n lè rí nǹkan tí Ọlọ́run ń retí látọ̀dọ̀ wọn. Ó sọ pé nítorí pé Ọlọ́run sọ pé, nítorí pé Bíbélì sọ pé àtẹ́ẹ̀tẹ́lẹ̀ Ọlọ́run ti pa àwọn wòlíì bá wọn sọ̀rọ̀. Nígbà tí Jésù Kristi dé ńkọ́, lẹ́yìn ìgbà tí Jésù dé, ọ̀nà wo ló fi bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí Jésù dé? Ẹ já wo ẹsẹ̀ kejì. Ó ní ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí, ìyẹn ni pé ní sáà tá a wà yìí ló ń sọ. Ìgbà wo ni ìkẹyìn ọjọ́ yẹn bẹ̀rẹ̀? Ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, ó ní ìgbà tí ó ń sọ nípa ìkẹyìn ọjọ́. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá rí ìkẹyìn ọjọ́, ìkẹyìn ọjọ́ nínú Bíbélì, a lè rò wípé nǹkan tó ń sọ náà ni wípé ìgbà ayé ìgbà tá a wà ní ìsìn. Rárá, àtìgbà tí Jésù Kristi ti jíǹde kúrò nínú òkú ní ìkẹyìn ọjọ́ ti bẹ̀rẹ̀. Báwo la ṣe mọ̀? Tá a bá wo inú ìwàásù Pétérù lọ́jọ́ Pentikọ́sì, ó sọ bẹ́ẹ̀. Ó ní pé ní ìkẹyìn ọjọ́ èmi ó tú ẹ̀mí mi jáde sára àwọn ènìyàn gbogbo. Nígbà tó ń tọ́ka sí àsọtẹ́lẹ̀ wòlíì Jóẹ́lì, wípé Jóẹ́lì sọ pé ní ìkẹyìn ọjọ́, ó sì sọ pé ọjọ́ yẹn ni nǹkan yẹn wá sí ìmúṣẹ. Ìyẹn ni wípé ìkẹyìn ọjọ́ yẹn, ọjọ́ yẹn ló bẹ̀rẹ̀. Nítorí náà, ó sọ pé, ó ní pé ní ìkẹyìn ọjọ́ yẹn ni pé ní sáà tá a wà yìí, lábẹ́ májẹ̀mú tuntun, lábẹ́ sáà tá a wà yìí, ó ní pé ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti pàṣẹ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo. Nítorí náà, ó sọ pé nípa ta ló ń fi bá wọn sọ̀rọ̀ báyìí? Nípa Jésù, nípa Jésù. Nítorí náà, ní abẹ́ májẹ̀mú láéláé, ẹ jẹ́ torí pé eléyìí jẹ́ májẹ̀mú láéláé, àbí májẹ̀mú láéláé. Eléyìí jẹ́ kí ni o? Májẹ̀mú titun, májẹ̀mú titun. Nítorí náà, lábẹ́ májẹ̀mú láéláé àti lábẹ́ májẹ̀mú titun, kì í ṣe wípé ìfẹ́ Ọlọ́run yí padà. Kì í ṣe nǹkan tí Ọlọ́run ń retí, nǹkan kan náà ni. Nítorí pé látìgbà tí Ọlọ́run ti dáyàn nínú, gẹ́gẹ́ mo sọ nínú ẹ̀kọ́ karùn-ún yẹn, látìgbà tí Ọlọ́run ti dá ènìyàn, nǹkan tọ́lọ́run ń retí látọ̀dọ̀ èèyàn kò yí padà. Òun náà ni pé kéèyàn gbàgbọ́, kéèyàn sì gbẹ́kẹ̀lé. Nǹkan tó ń retí látọ̀dọ̀ èèyàn nìyẹn. Ìyẹn ò yí padà. Ṣùgbọ́n ó ní láti sọ fún wa nípa ẹ̀, nítorí pé èèyàn ò kì í gba nǹkan téèyàn ò bá mọ̀, èèyàn ò kì í gbàgbọ́. Kò sí bí èèyàn ó ṣe gbàgbọ́ nǹkan téèyàn ò bá mọ̀. Nítorí náà, ó ní ọ̀nà tọ́lọ́run fi bá wa sọ̀rọ̀. Tọ́lọ́run, nítorí pé àwọn Júù là ń sọ, àwọn kì í ṣe Júù. Nítorí náà, ó ní ọ̀nà tọ́lọ́run fi bá wọn sọ̀rọ̀. Ọ̀nà wo lọ́lọ́run fi bá wọn sọ̀rọ̀? Ó kọ́ bá wọn sọ̀rọ̀ nípa àwọn wòlíì. Nígbà tí Jésù Olúwa wa dé, ó bá wọn sọ̀rọ̀ nípa kíni o? Nípasẹ̀ Jésù Olúwa wa. Ìyẹn ni àwọn tó jẹ́ Júù. Nítorí náà, kò ń ṣe nǹkan tí Ọlọ́run ní lọ́kàn ń ló yí padà. Bíbélì sọ fún wa nínú ìwé Málákì orí 5, ó ní pé orí 3 ẹsẹ̀ 5, ó ní pé èmi ni Ọlọ́run, mi ò kì í yí padà. Nítorí náà, Ọlọ́run ò kì í yí padà. Ṣùgbọ́n ọ̀nà ìbánisọ̀rọ̀ rẹ̀ ó lè yí padà. Ìyẹn ni pé ọ̀nà tó fi ń sọ nǹkan kan náà tó ti ní lọ́kàn láti bẹ̀rẹ̀, ó lè yí ọ̀nà yẹn padà. Nítorí náà, kí Jésù ò tó dé, kò ń ṣe pé Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀. Ọlọ́run bá wọn sọ̀rọ̀ nípasẹ̀ kí ni o? Nípasẹ̀ àwọn wòlíì. Nígbà tí Jésù Kristi dé, Ọlọ́run bá wọn sọ̀rọ̀ nípasẹ̀ Jésù Kristi. Nítorí náà, nígbà tí Jésù dé, tí wọ́n bá kọ nǹkan tí Jésù sọ, ṣùgbọ́n tí wọ́n tẹ̀síwájú láti máa gbọ́ràn sí àwọn wòlíì, ǹjẹ́ nǹkan tí wọ́n ń ṣe só sì bá ìfẹ́ Ọlọ́run mu? Rárá, kò lè bá ìfẹ́ Ọlọ́run mu, nítorí wípé ọ̀nà tí Ọlọ́run fi ń bá wọn sọ̀rọ̀ nígbà yẹn, òun náà ni nípasẹ̀ ọmọ rẹ̀. Ọ̀nà tí Ọlọ́run yàn láti bá wa sọ̀rọ̀ nìyẹn. Fún àpẹẹrẹ ní ìsìn, tí ẹ̀ ń pẹ́ tá bá fẹ́, tí ìjọba orílẹ̀-èdè bá fẹ́ bá yẹn sọ̀rọ̀, tí wọ́n bá fẹ́ bá aráàlú sọ̀rọ̀, ó ní ọ̀nà tí wọ́n máa ń lò. Bóyá nítorí pé ọ̀làjú ti wà ní ìsìn, nǹkan ti ìmọ̀ ẹ̀rọ ó ti gbé pẹ́ẹ́lí sí i.
Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá fẹ́ bá aráàlú sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ lórí ẹ̀rọ móhùnmáwòrán tàbí kí wọ́n fi sórí wẹ́bsáìtì wọn gan. Bóyá ọ̀nà tí wọ́n fi ń bá aráàlú sọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé àwa a sì sọ pé rárá o, ọ̀nà tí wọ́n fi ń bá wa sọ̀rọ̀ ní 1920 ń là wá fẹ́, wípé a wá sọ bóyá ìwé ìròyìn tí wọ́n máa ń lò láyé ìgbà yẹn, bóyá Lagos Observer ni o láyé ìgbà yẹn ni o, àwa ń wá Lagos Observer káàkiri láti mọ nǹkan tí ìjọba orílẹ̀-èdè wa ń sọ ní ìsìn. Ṣé mọ̀ wípé kò ní tọ́? Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni lóòótọ́ lóòótọ́ nǹkan kan náà lọ́lọ́run fẹ́ sọ fún wọn, ṣùgbọ́n ọ̀nà tọ́lọ́run fi ń bá wọn sọ̀rọ̀ ó yí padà. Ìyẹn ni àwọn kíni o, àwọn Júù. Ẹ jẹ́ kúrò lọ́dọ̀ àwọn Júù, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn yòókù, nítorí pé àwa ò ń ṣe Júù. Láàárín àwọn yòókù, nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn yòókù òun náà ló ní í ṣe pẹ̀lú wa. Kì í ṣe wípé bóyá àwọn Júù kan èdè yàtọ̀, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé nǹkan tọ́lọ́run retí látọ̀dọ̀ wọn òun náà ló retí látọ̀dọ̀ wa, ṣùgbọ́n ọ̀nà ìbánisọ̀rọ̀ ó yàtọ̀. Ìdí ẹ̀ nìyẹn nígbà tí Jésù Kristi tó wá sọ́dọ̀ àwọn tí ó tó ń bá àwọn Júù sọ̀rọ̀, kí ló sọ? Ó ní pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, pé kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò sí nípasẹ̀ mi. Ìyẹn ni wípé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn, tí iṣẹ́ tí Ọlọ́run fẹ́ jẹ́ fún aráyé nípasẹ̀ Jésù ìyẹn fi lè mọ̀. Nǹkan tí Jésù ń sọ fún wọn nìyẹn. Ẹ jẹ́ ká wá lọ báyìí nísìn sí ọ̀dọ̀ àwọn tí àwọn ò ń ṣe Júù, ipò tí àwa wà. A sọ pé ohun tí Ọlọ́run ń retí láti ọ̀dọ̀ ènìyàn kò yí padà rárá, ṣùgbọ́n ọ̀nà láti fi ìgbẹ́kẹ̀lé, ìgbàgbọ́ àti ìgbọràn hàn àsí ó ní í ṣe pẹ̀lú sáà tí a bá wà lábẹ́ rẹ̀. Ẹ já wo ìwé ìṣe àwọn àpọ́stélì, ìwé ìṣe àwọn àpọ́stélì, ìṣe àwọn àpọ́stélì orí 14, ìṣe àwọn àpọ́stélì orí 14 ẹsẹ̀ 16. Ó ní pé ẹni ní àwọn ìran tí ó ti kọjá jọ̀wọ́ gbogbo orílẹ̀-èdè láti máa rìn ní ọ̀nà tiwọn. Ẹ já wo nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí, torí pé mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí kó tó di pé mo lọ sí inú ẹsẹ̀ yẹn. Ẹ já wo, ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ kẹjọ, nítorí pé tí mi ò bá kà láti ẹsẹ̀ kẹjọ, nǹkan tí mò ń sọ ó lè má yé wa dáadáa. Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ kẹjọ. Ó ní pé ọkùnrin kan sì jókòó ní Lístra, ẹni tí ẹsẹ̀ rẹ̀ kò mókun, arọ láti inú ìyá rẹ̀ wá, tí kò rìn rí. Ọkùnrin yìí gbọ́ bí Pọ́ọ̀lù ti ń sọ̀rọ̀, ẹni ní ìgbà tí ó tẹjú mọ́, tí ó sì rí pé òun ní ìgbàgbọ́ fún ìmúláradá. Ó wí fún un ní òun rárá pé, dìde dúró sàn-án ní ẹsẹ̀ rẹ̀. Òun sì fò sókè, ó sì rìn. Nígbà tí àwọn ènìyàn sì rí ohun tí Pọ́ọ̀lù ṣe, wọ́n gbé ohùn wọn sókè ní èdè Lìkaóníà wípé àwọn òrìṣà sọ̀kalẹ̀ tọ̀ wá wá ní àwọ̀ ènìyàn. Wọ́n sì pe Bánábà ní Júpítérì àti Pọ́ọ̀lù ní Hẹ́mì, nítorí òun ni olórí ọ̀rọ̀ yìí sọ. Àlùfáà Júpítérì àti ilé òrìṣà rẹ̀ wá níwájú ìlú wọn. Ó sì mú màálù àti màrìwò wá sí ẹnu ibodè, òun ìbá sì rúbọ pẹ̀lú àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí àwọn àpọ́sítélì Bánábà àti Pọ́ọ̀lù gbọ́, wọ́n fa aṣọ wọn ya, wọ́n sì súré wọ inú àwùjọ wọn. Wọ́n ń ké rara, wọ́n sì wí pé, ará, èéṣe tí ẹ̀yin fi ń ṣe nǹkan wọ̀nyí? Ènìyàn onírú ìwà kan náà bí ẹ̀yin ni àwa pẹ̀lú, tí à ń wàásù ìhìnrere fún yín. Kí ẹ̀yin kí ó yí padà kúrò nínú ohun asán wọ̀nyí sí Ọlọ́run alààyè tí ó dá ọ̀run àti ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ tí mo kọ́kọ́ kà yẹn, ìyẹn ní ẹsẹ̀ 16. Ó ní pé ẹni ní àwọn ìran tí ó ti kọjá jọ̀wọ́ gbogbo orílẹ̀-èdè láti máa rìn ní ọ̀nà tiwọn. Nítorí náà ó sọ wípé gbogbo orílẹ̀-èdè, ìyẹn ni pé gbogbo ènìyàn níbikíbi tán bá wà lágbàáyé, gbogbo orílẹ̀-èdè, gbogbo orílẹ̀-èdè. Paul ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Lẹ́yìn ìgbà tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ìyanu, nígbà tí wọ́n ṣiṣẹ́ ìyanu, àwọn èèyàn á wò pé Ọlọ́run làwọn eléyìí o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí, wọ́n á mú màálù, wọ́n mú bọ́ síta, wọ́n fẹ́ máa rúbọ sí Pọ́ọ̀lù àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n jọ wá. Ló wá dẹ́kun, ó dá wọn lẹ́kun pé ẹ má ṣe ṣe bẹ́ẹ̀, torí eléyìí gan ló yẹ ká wá. Nǹkan tọ́lọ́run ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ọlọ́run gba gbogbo orílẹ̀-èdè, ó gbà wọ́n láàyè láti máa rìn ní kíni o, ní ọ̀nà tiwọn, ọ̀nà tiwọn. Nítorí náà ṣe pé lábẹ́ nígbà tí mò ń sọ̀rọ̀ nípa àwọn Júù, mo sọ wípé àwọn Júù Ó ní ọ̀nà tí wọ́n fi sin Ọlọ́run lábẹ́ sáà kọ̀ọ̀kan tí Ọlọ́run fi retí pé wọ́n ó sin òun, ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run fẹ́ kí wọ́n ó ṣe nǹkan kan náà ni lábẹ́ sáà méjèèjì. Nítorí náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni fún gbogbo ènìyàn. Ó ní pé Ọlọ́run gba àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan láti máa rìn ní ọ̀nà tiwọn. Nítorí náà ẹni tí ò bá tí ì gbọ́, nítorí pé ìbéèrè tí mo fẹ́ dáhùn nísìnyí àwọn èèyàn máa ń béèrè lọ́pọ̀lọpọ̀, nítorí náà ó dáa kó yé wa dáadáa. Ẹni tí ò bá tí ì gbọ́ nípa ìhìnrere Kristi, ó ní nǹkan tí Ọlọ́run sì retí lọ́dọ̀ wọn tó jẹ́ wípé ṣùgbọ́n Ọlọ́run gbà wọ́n láàyè láti lọ nípa ọ̀nà tiwọn. Ìdí ẹ̀ ní kí Ọlọ́run ò ń ṣèkà. Ẹni tí ò gbọ́ ìhìnrere, tí ò tí ì gbọ́ ìhìnrere Kristi, tó yẹ pé ìlú tí wọ́n wà, ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ ni ó kú sí. Nǹkan wà tọ́lọ́run ń retí lọ́tọ̀dọ̀ ẹ̀. Ó lè má mọ̀ pé ẹnìkan wà tó ń jẹ́ Kristi. Nítorí náà ó ní pé Ọlọ́run gbà wọ́n láàyè láti lọ ní kíni o, ní ọ̀nà tiwọn. Mo mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa a lè má fẹ́ gbàgbọ́, ṣùgbọ́n ẹ máa rí i pé láti inú Bíbélì ni a ti mú nǹkan tá à ń sọ yìí, láti inú ẹ̀ láti mú jáde. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ṣùgbọ́n kò fi ara rẹ̀ sílẹ̀ ní àìlẹ́rìí. Nítorí náà lóòótọ́ lóòótọ́ ó gbà wọ́n láàyè láti lọ sí ọ̀nà tiwọn. Ìyẹn ni pé oríṣiríṣi ọ̀nà gẹ́gẹ́ bí àṣà wọn ni wọ́n lè lọ láti sìn Ọlọ́run. Ṣùgbọ́n ẹ má tí ì lọlé, ẹ gbọ́ nǹkan tí ẹsẹ̀ tó tẹ̀lé sọ. Ó ní pé ṣùgbọ́n kò fi ara rẹ̀ sílẹ̀ ní àìlẹ́rìí. Nítorí náà ọ̀nà yìí kí ló gbọ́dọ̀ yọrí sí? Ó gbọ́dọ̀ yọrí sí Ọlọ́run, ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ já sọ pé ìgbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí báwo ni wọ́n ṣe wá gbàgbọ́ nínú Ọlọ́run? Ó sọ wípé Ọlọ́run ò fi ara rẹ̀ sílẹ̀ ní àìlẹ́rìí. Ìyẹn ni pé ẹ̀rí wà, ẹ̀rí wà tó jẹ́ wípé yóò jẹ́ kí wọ́n mọ̀ wípé kí ni o, wípé àwọn nílò láti gbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ má gbàgbé pé mo sọ wípé nǹkan tí Ọlọ́run ń retí òun náà ni pé ó fẹ́ ká gba òun gbọ́, ó fẹ́ ká gbẹ́kẹ̀lé òun. Mo sì fi hàn yẹn hàn wá nínú ẹ̀kọ́ karùn-ún àbí. Nítorí náà báwo ni wọ́n ṣe gbàgbọ́ nínú Ọlọ́run? Nítorí pé ẹ̀rí, Ọlọ́run ti fi ẹ̀rí sílẹ̀. Lóòótọ́ lóòótọ́ kò sẹ́nikẹ́ni tó wá wàásù ìrere Kristi fún wọn, ṣùgbọ́n Ọlọ́run fún wọn ní ẹ̀rí. Ọlọ́run gbà wọ́n láàyè láti lọ ní ọ̀nà tiwọn o, ṣùgbọ́n ó fi ẹ̀rí sílẹ̀. Tí ó ẹ̀rí yẹn, kí ni ẹ̀rí? Ẹ̀rí yẹn òun ni ó tọ́ka wọn sí wípé wọ́n nílò láti gbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ní pé ṣùgbọ́n kò fi ara rẹ̀ sílẹ̀ ní àìlẹ́rìí, ní ti pé ó ṣe rere, ó fún yín ní òjò láti ọ̀run wá àti àkókò èso, ó fi oúnjẹ àti ayọ̀ kún ọkàn yín. Nítorí náà Paul wá ń sọ fún wọn wípé ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ló pèsè fún yín? Nítorí náà nínú nǹkan tí Ọlọ́run dá, bí Ọlọ́run ṣe pèsè fún wọn, Ọlọ́run ti fi ẹ̀rí ara rẹ̀ hàn wípé òun fẹ́ kí wọ́n ó gbẹ́kẹ̀lé òun. Nípa bẹ́ẹ̀, tí wọn ò bá sì gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí wọn ò bá gbàgbọ́ nínú Ọlọ́run, kí ni nǹkan tí yóò yọrí sí? Yóò yọrí sí ibì kan náà tó jẹ́ wípé àwọn tí wọ́n fi ẹnu wàásù ìhìnrere Kristi fún ní tòótọ́ tí wọn ò gbàgbọ́, ibì kan náà ni yóò yọrí sí, nítorí pé aláìgbàgbọ́ náà ni gbogbo wọn. Lóòótọ́ lóòótọ́ wọn ò gbọ́ nípa ìhìnrere Kristi. Nǹkan tí Pọ́ọ̀lù ń sọ nìyẹn. Kò sí sọ̀nà kan péré tó ti sọ nìyẹn. Ọ̀nà méjì mìíràn tó wà tó kí mo ti lè fi hàn wá, tó kí Bíbélì sọ pé láti ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ni a ó ti fi ìdí òdodo múlẹ̀. Ẹ jẹ́ ká tún lọ wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì yẹn kan náà yẹn. Ẹ jẹ́ sí Bíbélì wá sí orí 17 yẹn, ní orí 17, orí 17 láti ẹsẹ̀ 24, ẹsẹ̀ 24, láti ẹsẹ̀ 24. Ó ní kí Ọlọ́run náà tí ó dá ayé àti ọ̀run, àwọn tó tún wàásù fún yín báyìí, ẹ jẹ́ n sọ ṣé n pé àwọn tó wàásù fún ní orí 14 àti àwọn tó wàásù fún ní orí 17, orí 14 àti orí 17, ipò kan náà gbogbo wọn wà. Ìyẹn ni pé kí ni ipò tí wọ́n wà? Wọn ò ń ṣe Júù. Wọn ò ń ṣe Júù túmọ̀ sí wípé wọn ò ní àwọn wòlíì, ìtàn nípa Abrahamu, nípa Mósè, nípa Dáfídì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò yẹn, ìtàn yẹn ò bá wọn mu, nítorí pé ìtàn yẹn ìtàn àwọn Júù nìyẹn. Nítorí náà àwọn tá wà ní ipò táwọn àwọn èèyàn wa wà, táwọn baba ńlá baba wa wà, táwa náà wà, onírú àwọn tí Pọ́ọ̀lù ń bá sọ̀rọ̀ ní orí 14 àti orí 17 yìí. Kí ẹ jẹ́ wá máa tún orí 17 yẹn kà láti ẹsẹ̀ 24.
Ìyẹn ẹsẹ̀ 24. Ó ní Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà tí í ṣe Olúwa ọ̀run àti ayé, kì í gbé ilé tí a fọwọ́ kọ́, bẹ́ẹ̀ ni kì í fi ọwọ́ ènìyàn sìn ín, bẹ́ẹ̀ ni a kì í fi ọwọ́ ènìyàn sìn bí ẹni pé ó ń fẹ́ nǹkan. Òun ni ó fi ìyè àti èémí àti ohun gbogbo fún ènìyàn. Ó sì ti fi ẹ̀jẹ̀ kan náà dá gbogbo orílẹ̀-èdè láti tẹ̀dó sí ojú àgbáyé. Ó sì ti pinnu àkókò tí a yàn tẹ́lẹ̀ àti ààlà ibùgbé wọn, kí wọn kí ó lè máa wá Olúwa bóyá bí ọkàn wọn bá lè fà á sí, tí wọ́n sì rí bí ó tilẹ̀ ṣe pé kò jìnnà sí olúkúlùkù wa. Kí ni nǹkan tó ń sọ fún wọn? Ó ní pé Ọlọ́run ò jìnnà sí wọn. Ìyẹn ni wípé Ọlọ́run ò kò ń ṣe torí pé wọn ò ní àwọn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ń ṣe pé bóyá Ọlọ́run wá jìnnà sí wọn pé àwọn yẹn wọ́n jìnnà sí Ọlọ́run rárá. Ó ní pé Ọlọ́run ò jìnnà sí wọn. Ó ní kò jìnnà sí olúkúlùkù wa, nítorí nínú rẹ̀ ni àwa ń gbé. Ṣẹ́rí báyẹn? Ó ń sọ fún àwọn tí ò tí gbàgbọ́ nìyẹn. Kò ń ṣe pé àwọn tó ti gbàgbọ́ ló ń sọ, àwọn tí ò tí gbàgbọ́, àwọn tí ò sì ń ṣe jù ló ń sọ, ló ń wàásù ìhìnrere fún. Torí pé tẹ́ bá wo ìṣe àwọn àpòsílẹ̀ dáadáa nígbà tí gbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, tí wọ́n bá ń bá àwọn Júù sọ̀rọ̀, ó ní bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀. Tí wọ́n bá ń bá àwọn tí ò ń ṣe Júù sọ̀rọ̀, ó ní bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀. Tí wọ́n bá ń bá àwọn Júù sọ̀rọ̀, wọ́n á fi àwọn ìwé mímọ́, wọ́n á fi ṣàpẹẹrẹ, wọ́n á tọ́ka sí ìwé mímọ́ torí pé àwọn yẹn mọ̀ nípa irú nǹkan báyẹn. Ṣùgbọ́n àwọn tí ò ń ṣe Júù, ẹ lè máa lo ìwé mímọ́ láti bá wọn sọ̀rọ̀, nítorí pé àṣà tiwọn, ẹ̀sìn tiwọn àti nǹkan tó ní í ṣe pẹ̀lú wọn àti ìtàn wọn àti ìran wọn kò ní í ṣe pẹ̀lú nǹkan táwọn àwọn Júù pè ní ìwé mímọ́ yẹn. Nítorí náà àwọn nǹkan tí wọ́n lè fojú rí tí olóyìnbó ń pè ní nature, àwọn nǹkan tó ń fi ń wàásù ìrere Kristi fún wọn nìyẹn. Nítorí pé láti inú ẹ̀ Paul lu àwọn nǹkan yẹn láti wàásù fún wọn. Ó sọ wípé ó ní pé nínú rẹ̀ ni àwa ń gbé ní ààyè tí àwa ń rìn kiri, tí a sì ní èémí wa, tí a ní ẹ̀mí wa. Bí àwọn kan nínú àwọn olórin yín fúnra yín ti wí pé àwa pẹ̀lú sì jẹ́ ọmọ rẹ̀. Ǹjẹ́ bí àwa bá ṣe ọmọ Ọlọ́run, kò yẹ fún wa kí a rò pé ìwà bí Ọlọ́run dàbí wúrà tàbí fàdákà tàbí òkúta tí a fi ọgbọ́n àti ìhùmọ̀ ènìyàn ṣe ní ọ̀nà. A ó rí i pé níbẹ̀ yẹn nísìn, ó ti lo àwọn nǹkan tí wọ́n mọ̀ láti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wá ń sọ fún wọn wípé àwọn nǹkan tí wọ́n mọ̀ yẹn ó yẹ kó ti sọ fún wọn, ó yẹ kí wọ́n ti lè mọ̀ wípé ìbọ̀rìṣà ó tako ìfẹ́ Ọlọ́run. Nítorí pé nǹkan tó ń sọ nìyẹn wípé kò yẹ ká rò wípé Ọlọ́run dá, nítorí pé àwọn olórin yín gan wọ́n sọ wípé àwa sáà ni ọmọ rẹ̀, nítorí náà tó yẹ pé a jẹ́ ọmọ rẹ̀ ni, a jẹ́ pé Ọlọ́run ò dàbí gbogbo nǹkan tí ẹ gbogbo ère tẹ́ ẹ gbẹ́ sílẹ̀ yìí, nítorí pé a jẹ́ pé ń bẹ̀ yẹn àwọn èèyàn gbẹ́ ère gẹ́gẹ́ bí àwọn baba ńlá baba wa náà ṣe ní ère tí wọ́n máa ń forí bọlẹ̀ fún ère ìsìgìdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ nìkan tó ń sọ mẹ́rin wípé nǹkan tí ò tọ́ ni, wípé nǹkan tí yẹn fi hàn ni wípé wọn ò gbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí náà kò nǹkan tí mò ń sọ kò ń ṣe wípé ẹ̀ẹ́n tí ò bá gbọ́ ìhìnrere Kristi kò sí nǹkan tó wù kó ohunkóhun tó bá wù kó ṣe bó tiẹ̀ jẹ́ abọ̀rìṣà gan rárá o. Ohun tó ń sọ nìyẹn wípé ìbọ̀rìṣà Ọlọ́run sì lòdì sí ìbọ̀rìṣà. Ó ń sọ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ó ní pé ǹjẹ́ bí àwa ti ṣe mọ̀ Ọlọ́run, kò yẹ kí a máa rò wípé ìwà bí Ọlọ́run dàbí wúrà tàbí fàdákà tàbí òkúta tí a fi ọgbọ́n àti ìhùmọ̀ ènìyàn ṣe ní ọ̀nà. Pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀ yìí ni Ọlọ́run ti fojú fò dá. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ó ní pé ìgbà ìmọ̀ yẹn Ọlọ́run ti kí ni o, Ọlọ́run ti fojú fò dá. Ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn ní ibi gbogbo láti ronúpìwàdà. Nítorí náà fún àwọn tí ò ń ṣe Júù, ẹ jẹ́ ká wo ẹ jẹ́ ká wo bí sáà méjì, torí pé nígbà tí a sọ nípa àwọn Júù, a sọ nípa sáà méjì náà kí Jésù tó dé àti lẹ́yìn ìgbà tí Jésù dé. Nítorí náà fún àwọn yòókù, ẹ jẹ́ á sọ pé àwa yòókù, ìyẹn ni pé àwa tá ìṣe Júù, àwa yòókù, ìgbà méjì ló wà gẹ́gẹ́ bí Paul ṣe ṣàlàyé mbẹ̀ yẹn. Ìgbà àìmọ̀, ìgbà àìmọ̀ ìyẹn ni ìgbà tí wọn ò tí ì gbọ́ nípa ìrere Kristi. Ìgbà àìmọ̀, ìgbà àìmọ̀ àti ìgbà tí wọ́n ti gbọ́, tí wọ́n gbọ́ ìhìnrere Kristi. Ó ní ìgbà àìmọ̀ àti ìgbà tí wọ́n gbọ́ ìhìnrere Kristi. Ìgbà méjì yẹn ó ní a rí wípé ńlá rí pé ó pín sí. Ó wá sọ pé kí ni Ọlọ́run ó ṣe nípa ìgbà ìmọ̀ yìí? Ó ní wípé ó ní pé ó ti fojú fò dá, ó fojú fò. Ṣùgbọ́n ìgbà tí ìhìnrere Kristi, tí èèyàn bá ti gbọ́ ìhìnrere Kristi, kí ni nǹkan tọ́lọ́run retí?
Ìrònúpìwàdà tàbí ìgbàgbọ́, nǹkan kan náà méjèèjì, ìgbàgbọ́ tàbí ìgbàgbọ́. Nǹkan tí Ọlọ́run retí nìyẹn. Nítorí náà, téèyàn bá gbọ́ ìrere Kristi ṣùgbọ́n tí ò gbàgbọ́, ẹni yẹn ò lè ní kò lè ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Yẹn ni wípé ẹni yẹn kò sì dúró nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí náà, irú ẹni bẹ́ẹ̀ ń lọ sínú ìparun. Ṣùgbọ́n nígbà tí ó jẹ́ ìgbà ìmọ̀ ńkọ́, ó sì ní ojúṣe náà ní ìgbà ìmọ̀ láti ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ nípa wípé kó lo àwọn nǹkan tó jẹ́ wípé àwọn nǹkan tó fún un ní ẹ̀rí gẹ́gẹ́ bá a ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti gbàgbọ́, láti gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ṣùgbọ́n tí a bá ti wàásù ìrere Kristi fún, a ti sọ ní sòòsé ọ̀nà tí Ọlọ́run fi fẹ́ ká gbàgbọ́ nínú òun nìyẹn. Nítorí náà, mo rò wípé eléyìí yóò ràn wá lọ́wọ́ láti dáhùn àwọn ìbéèrè táwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ wa nípa wípé àwọn tí ò gbọ́ ìrere Kristi ńkọ́, àwọn ìlú tó jẹ́ wípé wọn ò gba Bíbélì láàyè ńkọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí pé àwọn èèyàn máa ń béèrè irú ìbéèrè bẹ́ẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú náà ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.